Ó mà ṣe o, ìdílé kan parun sínú ìjàm̀bá ọkọ̀, ìyá àtọmọ wà níbẹ̀. Béèyàn bá jorí ahun tó bá rí jàǹbá ọkọ̀ kan tó ṣekú pa ìdílé kan, èyí tí tìyá àtọmọ wà níbẹ̀, onítọ̀hún á bomi lójú gidi ni. Ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún wáyé lọ́jọ́ 6 oṣù kẹrin ọdún 2024 yìí, tí wọ́n sì ti ṣètò ìsìnkú wọn sílùú wọn tó wà lágbègbè Bárè níjọba ìbílẹ̀ Numan nípínlẹ̀ Adamawa lọ́jọ́ 9 oṣù kẹrin ọdún yìí. Orúkọ ìyá àti ọmọ tí wọ́n kú sínú ìjàmbá ọkọ̀ náà ni olóògbé abilékọ Anis Lois Bayero àti ọmọ rẹ̀ olóògbé Sarah Basil Bayero. Aláròye gbọ́ pé níbi òde àríyá kan ni wọ́n ń lọ lọ́jọ́ 6 oṣù yìí, ṣùgbọ́n lójúnà márosẹ̀ kan nípínlẹ̀ Adamawa ni ìjàmbá ọkọ̀ náà ti wáyé tí ìdílé ọ̀hún sì parun sínú ìjàmbá ọkọ̀ tí wọ́n wà. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.